This woman. Hey, fine girl has arrived. Oh, we have arrived. And today, our fine girls. No, much video you do. Yay!
Yeah, we're back like we never left, man.
Hello, everybody.
Yes.
Good evening, everybody. Good evening. How you doing? It's been a while. Yes, we're back again like we never left. We're back again on the program Trending Gist. Please tell a neighbor to tell a friend to grab their seats and let's dine together. So with me today is my humble sister, amazing mother, wonderful wife. Ah, should I go on?
One.
An entrepreneur, the most sophisticated mama.
Ó pọ̀.
People call her Bodot International.
Too much.
And me, I call her Auntie B.
Ó pọ̀.
So, with me today is Bodot International on Trending Gist.
Thank you. Thank you, baby. Thank you. Thank you so much.
That's Clock.
Clock it. Thank you. We are back like we never did. And we are back again today on Trending Gist by MC Bodot International with Ajoke Alariki as the co-host this evening. And we thank God for life. I hope you guys have not missed us so much. Up and down, no far. So we'll just be trying our best. God is our ultimate goal. And He keeps giving us strength. Good afternoon, everybody. Good evening, weekend, wherever you're here from. Good night. Anywhere you are this hour.
It's actually night in some countries, you know.
Really? So this afternoon and this holiday, this is Memorial Weekend, right? Ah, too much holiday for me, at least.
In fact,
For those of us that will take Memorial holiday, I can't wait. Back to back party. So, mo sorry o fẹ́yìn tẹ́ máa lọ bí iṣẹ́ Monday, but èmi o, mo ti wà lọ́dún mood báyìí and ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. We really thank God. We thank God for the last time. I am sure people enjoyed our weekend, that Mother's Day weekend. It was really fun. Today's gist, oh yeah.
Let's first of all, before we go into the gist, Hold on.
Okay.
Let's give honor to whom honor is due to.
Ah, bàbá mi.
To the people that watched that video. They didn't even say we just started. You know what?
We want to
I give it to you guys. Thank you so much for your time, for watching the program, for your feedback, everything we heard, everything got to us, everything we love. Thank you so much for your time, for believing in us, for trusting us, and for requesting for more. It is because you have requested for more. That's why we're here today. And trust me, we have come with another amazing bam.
Banga.
So, Bodot, where are you? What are you? What are we peddling our boat to today?
Yes, we're talking about ways we can save money, especially in this obodo oyibo with bills and bills and bills and bills. So, by popular demand, they asked me to talk about àjọ. What do they call it again?
Esusu.
Another one.
Àjọ.
Hey.
Hey, hey, hey.
Ọmọlé lantern.
Contribution.
Oríṣiríṣi.
Gbé ọmú sórí láńtà. Kó tiẹ̀ wá kí n kó tèmi. Aládùúgbò mi àti aládùúgbò ẹ̀. It's got so many different names.
In fact, àjọ, I want to say I've been doing àjọ ever since I've been like a young sissy, even while I was in the university. I tell you for a fact, àjọ has really helped me, and that was, I've been doing it. In fact, I got testimony one time why I know that I have to continue when I was in school, when I was a married woman, as a young married woman, tí mo ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ nígbà yẹn. We started doing àjọ as far back as 5,000 every month. And somebody told me one day and called me and said, "Ah, do I know that pé àjọ yẹn ló fi sanwó school òun?" She's married, ó wà ní ọkọ ńgbà yẹn, ó wá tún lọ school. Ó wá ginger mi pé láti mọ̀ pé we can actually save. And since I got to America, I've been doing àjọ. But you know what? Ẹni tí ò bá lẹ́mìí ò lè ṣàjọ o.
I did not want to cut you short. Anyway, me as a person that I can Really, really remember, I've been doing àjọ for like 23 years now. That and a lot of good things that I've done. In fact, mo rántí pé hajj mi, owó àjọ mi ni mo gbà tí mo fi lọ Mecca ní 2016. So many good things that I've done with contribution money. And ever since I got to this America too, I've been doing it. But the story that I'm hearing lately of àjọ,
Tell me.
So wanted to do contribution and I reached out to a friend that, ah, come and join us, so come and do contribution, and he was like, no, Ọlọ́run má jẹ́ òun rí nǹkan tóun máa fi kọ́ ìṣàjọ. Ah, ah, Mr. Lágbájá, what happened? And he goes, ah, àjọ tó rán rè òun lẹ́wọ̀n, ah, àjọ tí wọ́n kó gbogbo owó sá lọ.
Ṣé nílùú náà?
No, Amẹ́ríkà táwa yìí ni. It's called trending gist o.
Ah, ah.
And it's real. So people have had so many bad experiences on, and the guy was talking about it, he was remembering, and he was still hurting. He was like, okay, so they were supposed to like àjọ kàn yìí, and we were like, ẹ tí ní ìdówó kẹ́mi gba àjọ. So and I collected the àjọ. People that are contributing with us will not know who collected it. So they just knew that this is the person we're sending money to, and they sent the money to the person, and she sent it to her friend that tó bá ti kàn ẹ́ o, you give it to me too. So when it got to her turn, because they already had a list of names and where everybody will contribute their money to. So they all contributed back to you.
You.
You know, you're supposed to return my money to me that, oh, it's thank you for the money you borrowed me. This is, and you decide that you are not giving me the money.
Ah.
And that's how the person did not get her àjọ o. And the guy was like, since that year, I said, òun ò tí mọ irú tó ń fàjọ ṣe. But èmi o, mo ti kọ́lé nínú àjọ. Mo ti ra mọ́tò nínú àjọ. In fact, mo ṣẹ̀ṣẹ̀ já mọ́tò kan sí ní àjọ mo fi rà.
That's a good one.
So I had a good experience. So nǹkan tí mo rò pé ó yẹ ká channel kìíní yìí sí ni pé integrity. As well, I want you to talk about talk people. Let's
I used to tell people, if a human being tó bá ti sọ integrity nù, ó ti tán. I've said it severally. Ẹni tí ò bá ní integrity kó má ṣàjọ. Integrity in everything. Time, tẹ́ ẹ bá ti integrity fún time, ẹ má ṣe àjọ. Tẹ́ ẹ bá ní integrity fún kẹ́ respect èèyàn. If you don't have respect for your fellow human being, ẹ má ṣàjọ. If you don't have good mind, tí inú yóò bá ti da, tẹ́ wicked, ẹ má ṣàjọ, because it can only take a wicked person bá ṣe ń ṣiṣẹ́ nílùú yìí pẹ̀lú gbogbo bills tá à ń san, tó bá kan àjọ alájọ wàá wá gbé jẹ. That's not good, and it makes me to talk about accountability. Àwọn ẹlòmíì wà tí owó bá ń pa wọ́n pọ̀, wọ́n á gaslight yín, they make you look like a bad person.
Ah, talking about that.
You want to
Rumor has it that there are some people tó ń ta ọjà, àwọn wọ́n máa ta one particular product for like five different people.
Really?
One particular product, wọ́n máa ta fún èèyàn púpọ̀, wọ́n wá ti gbowó, and you only had one, but ti gbowó lọ́wọ́ so many people. That I'm trying to buttress the accountability and that you talk about.
Integrity I'm talking about.
Integrity and accountability. Tó bá wá di pé kò dá owó padà, obviously ìgbà tó gbowó yẹn, inú ẹ̀ dùn pé o ti gbowó tiẹ̀. Ọjà ẹyọ kan ló ní o, ó dẹ̀ ti gbé sunlight pé káwọn èèyàn dáwó, àwọn márùn-ún dẹ̀ ti, ó dẹ̀ gbowó àwọn márùn-ún. At the end of the day, ta ló fẹ́ fún lọ́jà?
Tẹ́ bá wà ní Dallas, Dallas làwọn ń gbé o, ọ̀ tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ fẹ́ ká bá yín call àwọn èèyàn out, ẹ sọ lórí comment section, ẹ talk to us. Ẹni tó bá gbowó àjọ yín tí ò bá sọ, ẹ reach out sí wa, because ẹ stop ṣe bẹ́ẹ̀.
Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀.
I've been doing àjọ since I got to this country, and to God be the glory. Ìyálàjọ ló máa ń pè mí. Àmọ́ dẹ̀ dúpẹ́. Some people even give me money. Mi ò ń gbà kankan lórí ẹ̀, it's free. Mo fi help ara wa ni. You got to a stage, some people will send message, this is the àjọ most less stressful àjọ I've done. I'm just committed to doing it. So I feel ẹni tí ò bá ti ní conscience, tí ò ní love fún ọmọlàkejì ẹ̀, ló máa gbówó olówó lọ.
Empathy.
Yeah, if you have lost your empathy, Definitely you will do some, because I don't know how you guys sleep when you know you have done evil things. We are here, trending gist. A gbọ́ ìlú wo la ti gbọ́ yẹn náà pé wọ́n sọ pé àwọn kan kówó lọ.
Ṣé Chicago ni?
Àti
Ó dàbí Chicago àbí Atlanta ni.
Àwọn Atlanta.
Wọ́n gbówó yẹn. Then àwọn kan wà, wọ́n máa fẹ́ kó number one with the intention of mo ti mọ̀ pé mo máa gbówó yẹn lọ.
Ah.
That's the intent. They already knew that they don't have any means. Imagine, oh, clock in, oh, clock out, oh, gbaṣẹ́, oh, ṣe kankan, ó dẹ̀ lọ join àjọ. Ibo ló ti fẹ́ rówó dájọ́?
Àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀
It is just, and we're all adults in this country. Anybody tó olóríire ni anybody tó ra ticket tó wá sílùú yìí. I say it to my full chest pé anybody tó sọ fún mi ṣe aróko lè yọkọ, anybody tó tu owó jọ, àwọn bóun ò bá lówó lọ́wọ́, àwọn ẹbí ẹ̀ lówó ni, because owó ticket America ò cheap, man.
Whoever is doing that.
So kó tó ó wà á bí ó ń ṣiṣẹ́, tó bá wà mọ̀ pé ò ṣiṣẹ́, má gbàjọ. Gbogbo wa la mọ̀ wàhálà tá à ń go through nílùú tá a wà yìí. People are paying their job through their nose. So people are doing two jobs so that they can come up, they can pay their job money. So ìgbà tí èèyàn bá wá ṣe wàhálà tán, tó lọ ṣe housekeeping lójúmọ́, ó lọ fún iṣẹ́ caregiving láàárọ̀, ó lọ fún factory láàárọ̀, ó lọ caregiving nírọ̀lẹ́, ó wá mú owó yẹn, ó wá tù jọ, minimum of 6 months lájọ.
No.
Àjọ tó short ní 6 months.
Yes, for 10.
After you now did 6 good months, àbà ó wá di pé kẹ́ni náà wá gba ó, bóyá òun náà ti ní nǹkan tó fẹ́. Like me, someone like me, if I have a big project that I want to do, like I do àjọ towards it.
You have to do àjọ.
And when I want to do something, like if I want to protect myself, I do 6 months protection and I do àjọ towards it. I will collect the àjọ. Mo mọ̀ pé ìgbà tí mo gbàjọ yẹn báyìí, at time tó máa gbàgà account mi ni, so kò kí n jẹ́ kó ní mí lára. So èèyàn tó bá wá ti nírú plan yẹn, tí wọ́n wá mú owó yẹn tó kó lọ, ṣùgbọ́n kó ti bà plan yẹn jẹ́.
I just want to say, like I said, àjọ is good. I won't, because of people's bad experiences, kéèyàn sọ pé kéèyàn má ṣe àjọ. I'm not going to discourage anybody from doing àjọ, but make sure you do it with people with àwọn tó ní integrity, right?
Reliable.
Two, àwọn tí wọ́n ní empathy. Then number three, àwọn tó ní discipline. It takes a disciplined person to save. If you are not disciplined, you cannot save. And that thing, you have to learn it so that you can use it, kẹ́ lè fi lé àwọn lọ́wọ́ láti discipline láti máa save, right?
Gbọ́dọ̀ mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ ẹ̀ sọ. Ṣé mo pé it takes dedication to be disciplined. So what are the things that you feel people can be doing that this is how I've been doing it and it works for me?
Okay.
But it might work for you, but for some people they cannot even control themselves when it comes to So what are the things?
Well, thank you.
Ẹ mọ̀ pé ẹ̀ tún ti dàgbà. So from your experience.
Yeah, from experience, mo rí i pé you just have to be contented. That's the first thing. Don't be selfish. You have to kill that self. Àkọ́kọ́, má selfish. And kí ọlá mojú kúrò. Be contented with whatever you have. Like for me, let me give you an instance of how I do my life. I have an itinerary of the way mo máa ń scale of preference. Gbogbo nǹkan ló máa ń gbogbo èèyàn. Èmi náà, fine girl, mo like nǹkan tó fine. But you know I plan for everything I want to do. Nǹkan tí bá fẹ́ ṣe ní next year, mo máa ti kọ sílẹ̀. With the grace of God, màá sọ fọ́lọ́run pé mo fẹ́ ṣe and I work towards it. Òun ló jẹ́ kí n discipline. Mo rántí gbà yẹn, àjọ yẹn gbà mí, bóyá mo fẹ́ ra gas cooker, mo fẹ́ ṣe washing machine, àbí mo fẹ́ ra oven ńlá, tá a máa ń bake. Mo mọ àwọn ọ̀rẹ́ mi tó ti fi àjọ ṣe nígbà yẹn back ní Nàìjíríà gbà yẹn. Even while I was in school, àjọ yẹn ló máa ń help wa.
Fashion business ní àjọ.
Wọ́n fi ṣe oríṣiríṣi as a business person. A business person, èmi, I'm a business person 24 hours. So tí o bá ní discipline, o ò lè lákòjọ. When people borrow you money tó o lè dá padà, tó gbàjọ, how do you pay back? So you gotta first discipline your heart, discipline yourself pé I want to be contented. Mi fẹ́ mú nǹkan ní kan mọ́ tèmi. Conscience ẹ láti wà. And it will still bring me to say the fear of God is the beginning of wisdom. Gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà, but you have to fear God, then you pray. If I tell you, Àjọ, beginning of àjọ, I will pray. Gbogbo àwọn tá a jọ ń ṣàjọ yìí, nǹkan kan ò ní ṣe yín o. Ẹ fowó yẹn ṣe rere. Ẹ dẹ̀ máa tún ṣe sí. Iṣẹ́ wa ò ní bọ́. To God be the glory. Màá rí. Àá dẹ̀ rí pa parí ẹ̀. Àtúbẹ̀rẹ̀ ní website. Àwọn míì àtún join wa. Mi ì mọ̀ ṣe o. Oore ọ̀fẹ́ ṣá ìgbẹ́kẹ̀lé mi. But I won't tell you for free pé ó simple. Mo ti gba insult lórí àjọ. People insult me tí bá send the reminder àbí mo béèrè owó pé à time tó yẹ kẹ́ ẹ sọ ẹ̀ tí san. Ẹlòmíì ò mature, wọ́n á tún bú mi lórí ẹ̀. But mi wà discouraged. Instead of that, mo lè yọ ẹni yẹn. Another person á tún join. But I just want to say we should have empathy on everybody.
And talking about yíyọ̀yàn yẹn náà, àwọn kan náà tún wà tó ṣe pé tó bá ń dájọ́ ń sìn, because they've already known each other, maybe they've been in the group for a very long time and they are doing their job together, and some new person now came. Wọ́n máa ní pé ẹni tó come last yẹn ló máa gba number last. Ó dìgbà tí gbogbo àwọn tó bá tó ti ń ṣàjọ tẹ́lẹ̀ bá ti gbàjọ tán, èèyàn tó wá ṣẹ̀ṣẹ̀ dé yẹn ló máa kó last.
Because
Meanwhile, ó yẹ kọ́kọ́ sọ.
Ó yá, nǹkan tí mo fẹ́ sọ ni pé everybody ló ní group títí ẹ̀. For my own group, I have to test you like two or three times before o lè tiẹ̀ sọ pé ó fẹ́ gba earliest number. Mo discipline to that level. Yeah, wọ́n mọ̀ mí.
But from my own From my own, I'm not even talking about group.
group.
From my own perspective. What I would say is the same risk you're taking is the same risk I am taking as a new person.
But I No, but I want to tell you, before somebody bring you to me, for instance, let me talk to you now as olórí ìyálájọ.
Because I don't know you guys.
Èmi ni mo ń pa àjọ yẹn, so let me use myself right now as an example. Èmi ni ìyálájọ rà, èmi mo ń pa àjọ. So somebody must have introduced you to me. So ẹni yẹn ti mọ̀ pé mo ní reputation pé owó ẹ̀ máa pé. So o ò lè join mi láti ibi tó ti wà, I don't know you. You don't want to come and tell me pé fẹ́ gba number one, kò sí ní policy mi nìyẹn.
This is a true life story.
I'm telling you.
I remember there was an àjọ that I joined then, but then I think about 6 years ago or thereabout. So I joined this àjọ. Me, I always do number last. I don't have problem picking. I don't like to collect early because like ó máa ń ṣe bí pé bóyá, ah, mo ti náwó tán. So I want to collect it and I'll be happy that, oh, so I didn't even know how they were doing it. I know I told them I wanted the last one. They wanted to do another one. And I'm like, they were like, they cannot give new person
Number one.
Number, and I'm like, no. They said they were going to write names and throw, and everybody pick their luck. So everybody had already picked their luck, and they were now like, no, the person, they cannot give the person. We're all working in the same place, and nobody is leaving. And as a rebel leader that I am, I said no.
You said no.
Hold on. I said it's the same risk that you are thinking of, because I actually saw favorism. What they did was that they first of all they took the number that we all picked. They now gave all the people that were doing their job before. They gave all of them. They now want to. I didn't need their job at all, but it was I actually fought it.
You want to fight it. Okay, I'm sorry that, oh, mo sorry pé kì í ṣe gbọ́dọ̀ ló bá ṣàjọ.
Because I'm like,
Because mi ò ní gbà. You know why? Èmi ni mo ń gba àjọ, mi ní alájọ. Do you know the risk I take? Do you know the discipline it takes me to gbàjọ? No. Do you know pé tí ẹlòmíì Okay, No.
It's the same risk anyway.
Because human beings are so funny. Tí wọ́n bá ti ṣe ẹ ní ṣége banzari, you will learn from people. And like I said, àjọ tèmi máa ń ṣe àfihàn ra wọn lọ́wọ́ ni. Èmi ò bá wọn ṣe onínọ́mbà yẹn. Onínọ́mbà yẹn ti kó bá àwọn èèyàn because ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọ tó mú number one, tó bá gbàjọ, tó bá relocate, kí ló fẹ́ sọ? Even ẹni tó mú wá kò ní lè sọ pé òun fẹ́ guarantee ẹ̀. You understand what I'm saying? So I'm not gonna do that. As many tó bá mi ṣàjọ, wọ́n mọ̀ mí. Àjọ, the only àjọ tí mo máa ń ṣe ni pé tó bá múyàn wá, màá bí pé ṣé o guarantee ẹ̀. Tó bá sọ pé kí fẹ́ ní ẹni number two. Báwa ṣe máa ń ṣàjọ ni pé we do àjọ based on the needs. Like à ń ṣàjọ lọ́wọ́ sí, kò tí ì parí. Ẹni tó fẹ́ gba, ó ti mọ mélòó ló kù. Ẹni tó bá fẹ́ gba àjọ tó kù tó fẹ́ parí, á ti wá pè mí, bonus Next month àwọn máa ṣe mí ní July, mo fẹ́ gba number one nítorí pé mo ní díẹ̀, mo ti fi sílẹ̀, is noted. Tẹ́lẹ̀ mi bá wá later, mi ò ní gbà. Ó lè má bàa mi ṣàjọ, I don't care, but màá ti rí pé mi yẹn ti wà consistent. Consistency, integrity ni mo máa ń wò, truthfulness. Mi ò lè lọ gbéyàn tó mọ̀ rí wá. Mi mọ group tó ti mọ̀ bóyá ó ti da group yẹn rú, wá wá sọ pé wá bá mi. You get me? Ó lè ti da bẹ̀rù.
Now I understand what
You wanna say àwọn adé wa sọ pé kí n ṣe kinní lọ́ọ̀kì, àwa mú one, tó bá wá fún ní one, I will become an enemy.
But that year, that year mi ò parọ́, mo dájọ́ yẹn wo, ẹ má bínú o.
Oh, ní Ah,
Because I'm a rebel leader, I'm like, and you know me, I'm a very straightforward person.
Another thing tó ṣẹlẹ̀ ni pé tí mo máa ń sọ fáwọn èèyàn ni pé I like to explain things.
It's the presentation. I
Èmi máa ń mo máa ń explain stuff kí n tó bẹ̀rẹ̀.
It was just.
I'm a very meticulous human being, so mo máa ń ṣe explanation too much. Màá sọ fún yín.
Reason.
Make your choice.
This one was, this one was just like, this is how you are going to do it. And I'm like,
Àwọn kan wà tí mo ti bá ṣàjọ.
I'm like, oh,
Ọkọ fẹ́ gba number one, ọmọ fẹ́ gba number two.
Ìyàwó fẹ́ gba number three.
Wọ́n lè gbà á, right, tí n bá ti mọ̀ pé wọ́n wà committed to the group, wọn ò dẹ̀ kí default. There's nothing wrong, but they should tell me first hand. Tájọ́ bá ti parí o, mo fẹ́ gba number one, number two. Tó bá convenient, I will tell you. Tó bá convenient, wọ́n lè má ṣe ní time yẹn, kàn ṣe nígbà mi. I don't force people. Another thing is, it's not forcing. A máa ṣàjọ àlè pé 10, tí àbá pé 10, kò bá jẹ́ márùn, I will pick the five consistent people. We flow. If you cannot meet up this time, you meet up next time.
The next time.
The problem táwọn èèyàn máa ń ní pé wọn kì í explain stuff. Àwọn kan ti sọ fún mi rí. Another thing, àwọn sọ pé kí n ṣe group, pé kó mọ ẹni tó àjọ fẹ́ kàn. Ah, mo sọ fún ọ pé I will not do. You know why? Tí n bá ṣe group, tí n bá ti jẹ́ kó mọ̀ pé èmi mo fẹ́ gbà àjọ, Kò tí kún ẹ o, wàá wá gbé wàhálà ẹ wá bá mi pé, ah, bonus ẹ̀yin làjọ kan, ẹ̀yà mi lówó.
O lè wá bá mi kó ní.
Tó bá yẹ ẹnìyẹn lówó, ó máa di ọ̀tá ẹ̀. So
Make sense. Ṣé ẹ̀ ń lò tẹ ọ ẹyin tí wa?
So I don't tell who is collecting. Ó dijọ́ tó bá máa sanwó fẹ́ni yẹn kí tó send nọ́mbà ẹni yẹn sí ẹ pé pay this person, because tó ṣe mọ̀ mí sìn, àjọ ń ṣàjọ, èmi ní number four, àjọ ẹ̀dẹ̀ sì jẹ́ number eight. Because of the relationship with me, wàá fẹ́ bá mi pé bonus ẹ̀yà mi lówó. Tí bá ní mi nù wá ní àṣẹ bẹ́ẹ̀ lẹ gbàjọ lánàá.
Ṣe bẹ́ẹ̀ lẹ gbàjọ.
Ẹ̀ mọ wáyé tí mo ṣe gbàjọ. So mo máa avoid.
Èmi náà.
Àwọn èèyàn ti pè mí, ah, ó yẹ kí n ṣe WhatsApp group. On top what?
Ẹ má ṣe WhatsApp group.
Torí kí ni? Mi ò ní time fún yẹn. Policy ni màá sọ fún ẹ. It's not by force kó ṣe. Tó bá ti mọ̀ pé ò ní interest, máa lọ. And I want to say I've been dedicated in doing this àjọ. I will send reminder láàárọ̀ ọjọ́ tó bá máa gbàjọ. We do our àjọ every Fridays, la máa ń pick ẹ̀. Mo ti máa send ẹni tó máa fún lówó. Tẹ́ni ẹ bá ní nọ́mbà tí ò correct, ó máa send. Though kì í ṣe pé mi ò kí rí one or two hitches. Ẹlòmíì wà, ó lè ní Zelle òun ò ṣiṣẹ́, tí ò ní mówó yẹn wá. Tí n bá mọ̀ pé ẹni tó wà consistent, mo mọ̀ pé ó trustworthy, tí n bá lè afford ẹ̀, màá ti san fún ẹni yẹn. Mo mọ̀ pé ẹni yẹn máa kó wá fún mi, but it's not every time. Sometimes I used to say no. Problem tó máa tí èèyàn máa ní pẹ̀lú àwọn èèyàn ni pé tó bá ti ṣe nǹkan fún wọn, tó bá ti ṣe yes, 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 níjọ́ tó bá sọ no, you be a bad person. So èmi mo máa ń stand on my ground. So sorry, mo wà flexible. Excuse me, ẹ má bínú, ọ̀rọ̀ yìí ó ká mi lára. Mo wà flexible when it comes to, but mo máa explain ara mi. I'm sorry guys, mo máa explain ara mi ká tó bẹ̀rẹ̀. And I think on this note, I will not say nítorí pé àwọn èèyàn ń ṣe burúkú ká má ṣàjọ. Àjọ is more beneficial, ó wà more advantage than disadvantage. So just check who and who, and ó máa help you láti save.
The pros are
Then your discipline.
Then one other thing I've realized is it makes you have reliable family. Because when you are doing contribution with will become family.
With some people, Family.
Like I remember there are some people that today they are in my life because of their job. Because I coordinated àjọ in Nigeria for like 10 years. Kó tó di pé mo wá síbí. And funny enough, they are not people that were working together. Some were colleagues. Some my friends that are doing business outside Kini. I have some people that they are in America now. Like Bamidele now is in Houston.
Shout out to you, Bamidele.
Mo try láti rántí sọ nípa ẹ̀. Àjọ yẹn báyìí, Pé ah, mo fẹ́ ra ilé, ó yá, àjọ wo ló fẹ́ ká? Back then, a ti ń ṣe 200,000, 500,000 in a month, tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa kówó yẹn kalẹ̀.
And
So many things tá a ṣe.
Gbogbo nǹkan tí mò ń sọ yìí náà, it takes integrity.
A dẹ̀ ṣì ń sọ̀rọ̀ ẹ̀ sí tó bá jẹ́ pé èèyàn ti ṣe nǹkan nígbà yẹn tá mo ti gbàjọ tí mi ò tí mo ti gbowó wọn, tí mo ti fowó wọn ṣe something.
Like what she just said, I we live in Dallas.
A ní rántí ara wa.
Mo ń ṣàjọ pẹ̀lú ẹni tó wà New York and based on somebody's reputation, pé reputation mi, wọ́n mọ̀ pé no, Bodot is okay. Somebody introduce somebody, ó lóun kì í ṣàjọ, but she did it. New York ló wà, owó ò mí sí. Ó dẹ̀ máa ń send ẹ̀. Ó ṣàlẹ́ àkọ́kọ́. In fact, just like you said, ó fi ra mọ́tò. Ó lóun fẹ́ save fún mọ́tò ni. Ó tún ṣe àtẹ̀rù kò tún ní ṣe mọ́, ó tún ṣe míì. And she's not worried.
Thank you everybody for joining I hope you are enjoying us here.
So every Friday, ó dẹ̀ máa send owó yẹn, kò dẹ̀ sẹ́jọ́ ń bẹ̀. Tó bá fẹ́ pẹ́ gan, ó máa ti send message pé, "Àǹtí Bọ́lá, I'm going to stay long, mo wà níbi iṣẹ́ ni o, tí bá ti close, I'll send it." So èèyàn kan náà ló mú wọ́ àjọ. And that is what we are talking about. We have to learn to keep our integrity intact. Ibi tá a wà ní ìlú òkè òkun tá a wà yìí, ẹ jẹ́ ká máa try ká máa represent Ẹ jẹ́ ká máa represent ara wa very well.
Thank you guys.
Ẹ̀yin tẹ́ bá fi pé ẹ ti nírú gbàgbós
Gbàgbós experience.
Ká bá yín kọ̀ wọ́n, ah, this is trending gist by Bola. À á pè wọ́n torí a gbọ́ pé àwọn kan wà, but wọ́n sọ pé wọ́n ti resolve ẹ̀, wọ́n kọ́ àwọn nìyẹn, àwọn sọ pé ó ti sọgbà tó máa máa san owó yẹn.
Ṣé kò ti bàjọ́ jẹ́ fálájọ?
Ah, ó tiẹ̀ máa san, ká dúpẹ́ fọlọ́run.
Ṣé kò ti bàjọ́ jẹ́ fálájọ? Ká ní pé ìyẹn ti lọ ná Bentley àbí Rolls Royce àbí ó ti lọ san, ó fẹ́ fi san initial deposit.
Ọlọ́run Àwọn gbàdúrà pé àṣírí ààbò Kò ní sí nǹkan kan tó máa ṣe anybody. Gbogbo àwọn tó ń bè mí ṣàjọ, mo tún gbà á láṣẹ, mo tún gbà á ládùúrà báyìí, ọkàn ò ní ṣe wá.
Àwọn Shout out to Mrs.
Àwọn àríṣẹ́ ṣe.
Medupe, ọ̀rẹ́ mi àtàtà.
Àmàjọ ń ṣàjọ. So Ọlọ́run á ṣe.
So gbogbo àwọn tí Ẹ dúró, talking about àjọ, ṣé mi gan ti transfer owó àjọ week?
Àwọn tá a sọ rèé o, ara àwọn tá a sọ rèé o. So on that note on àjọ, I think you should just keep your integrity intact. Ẹ lámójú kúrò, ẹ wà self-contented, ẹ má wà selfish, ẹ ní fear of God, ẹ ní empathy for one another. Ọlọ́run á ràn wá.
Kí lẹ fẹ́ sọ nípa àwọn èèyàn tó ṣe pé wọ́n mọ̀ pé in a week, owó táwọn ń pa, àwọn ò lè dá àjọ 500?
Kí ló wá ṣẹlẹ̀?
Àwọn kan wà tó ṣe pé wọ́n máa wọ́n ń dájọ́ bí wọ́n ń dá bí wọ́n wá gba ti bí wọ́n á fi san fún ti bí.
I just said it now pé kọ́yàn wà contented, kán lámójú kúrò. Ẹ wo ayé yìí, life táwa yìí, you will do life right stage by stage. Whatever you cannot do at a particular time, the Bible says, he that is joined to the living, there is hope. Ẹni tí ò bá tí ì kú, ó máa ṣe rere, ó máa jẹun ọmọ, ó máa gbogbo nǹkan mèremère téèyàn ń ṣe láyé ni wọ́n máa ṣe. Your time is not my time. Nǹkan tó bá ti mọ̀ pé ò lè afford, don't do it. Tó bá ti mọ̀ pé owó tó ń wọlé kò ká àjọ tó fẹ́ ṣe. Ìbẹ̀rẹ̀ tí mo ti sọ nìyẹn báyìí, lack of discipline, lack of self contentment, because o lè afford ẹ̀, wàá máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ tó bá fẹ́ sọ wá. Irú wọn ni tó bá yẹ pé tẹ́ bá rán wọn létí pé wọn ò ṣàjọ, wọ́n máa gaslight yín ni o, wọ́n máa bí ṣé wọ́n jẹ́ gbèsè rí ni, ṣé wọ́n jẹ́ yín lówó rí ni. Wọ́n jẹ owó yá, àwọn èèyàn jẹ owó and heaven wọn once
No, few ones.
Ní heaven wọn bá wọ́n ní few ones.
Few ones ni.
Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká má máa ṣe burúkú.
Wọ́n ní ẹ̀yin tó bá béèrè àjọ lọ́wọ́ yín, Tó bá béèrè lọ́wọ́ yín pé ẹ tí transfer owó àjọ yín, ẹ má máa bínú, ìgbàgbé ló ṣe yín, àmọ́ kò ń ṣe kínní.
as yourself. Love your neighbor as yourself.
Energy táwọn èèyàn fi san owó fún yín nígbà tẹ́ gbà tí yín, ẹ jẹ́ ká ẹ dá energy yẹn padà.
That's
So nice, because there are some people that have, I mean, as a person, no, I will not lie. All my memories of contribution is they are very good ones. A lot of things that I've achieved in this life and that I will still do in future, because I'm big on saving. I love to save. I love, love, love to save. And I've learned because mo tún bá fẹ́ kẹ́ tún touch àwọn nǹkan tó ṣe pé wọ́n ń dájọ́ yẹn tòótọ́ o, wọ́n máa máa pebi mọ́nú o, bọ̀ ẹ̀ ní rí lára wọn pé àjọ tó dá tó ń torí ẹ̀ ṣe gbogbo wàhálà, Tó torí ẹ̀ ṣe gbogbo ìdààmú, ṣó fi ń ṣe nǹkan tó yẹ kó fi ṣe? And Bola, I want you to talk about that.
Lórí yẹn, mi ò lè sọ yẹn. I think everybody ló ní choice díẹ̀. Mi ò lè sọ nǹkan tí ẹni yẹn fowó ṣe, kókó mi.
Ó ṣe tó fowó ṣe, àwọn kan wà.
Kí ló ṣẹlẹ̀?
Tó ṣe ń dájọ́ sí i, wọ́n ti sọ fẹ́yàn bí 20 pé mò ń dájọ́. Àwọn alágbàákò yẹn á ti wá bá wọn set problem tó wọ́ sígbà tó fẹ́ kó àjọ yẹn.
Hey.
No, everything I say today on this thing that we're talking, they are true life experience.
But I want to let you know, in life, choices wà. Like mo sọ fún ẹ sìn, I have plans. Tí àwọn fẹ́ ṣàjọ, àwọn nǹkan tó fẹ́ fowó ṣe. So ẹni tí òun kan tí mo fẹ́ fi panú, imagine, mo lọ ṣiṣẹ́ àárọ̀, mo ṣe tọ̀sán,
Bódọ̀ tí bá pè yín sìn pé ha bódọ̀ Àjọ ẹjọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbàjọ ni.
tí n bá lágbára ẹ̀.
Mo ní mọ́tò kan tó ń bọ̀ lórí omi. Owó àjọ yín yẹn, àsọ̀rẹ́ mi, Ẹ̀yà mi, tí mo bá ti ta mọ́tò yẹn, tá bá mo kàn fẹ́ fi clear, tí wọ́n ti ta mọ́tò yẹn, owó yín báyìí mo máa kọ́kọ́ yọ fún yín.
Kí n kò fún ẹ.
Mo dẹ̀ ti mọ̀ pé méjì làjọ tẹ fẹ́ gbà, ẹ máa gbọ́ o.
Ó
Mo ti mọ̀ pé méjì làjọ tẹ fẹ́ gbà, ẹgbàá ta lákọ̀ọ́kọ́ yẹn kó fún mi pé kí n kọ́kọ́ lọ fi clear mọ́tò. Mo tún wá mount pressure sí pé tètè gbá kejì kókó wá.
Ara nǹkan tí mo I said something. Mo ní mi kì í ṣe WhatsApp group tó fi máa mọ̀ pé mi làjọ kan. I don't do it. Ara nǹkan tí mo lé mi ò kì í ṣe ní group mi nìyẹn. Mi ò ń ṣe. Some people used to say I should do, but that is why mo avoid kí n lè keep owó ẹ̀ kó save. Because tó bá ti mọ̀ pé mi ni mo làjọ, màá dèèyàn burúkú tó bá bá mi pé kí n yẹ ẹ lówó, right? But another thing is, I have learnt over time, over my life, láti mọ when to say no. My yes is my yes, my no is my no.
Do not say yes.
When you mean to say no.
When you mean to say no.
Àwọn èèyàn kan wà, wọ́n máa ń please èèyàn too much at the detriment of yourself. The Bible says love your neighbor as yourself.
Àwárí.
Ọlọ́run sọ pé kí n love neighbor mi jura mi lọ, love my neighbor as myself. So mo máa ń mú scripture yẹn sínú ayé mi, màá love ẹ. Mi ì lè ní nǹkan tí mo fẹ́ gbọ́. Mo mọ̀ pé ó máa nígbà míì tí èèyàn need help. Má tẹ̀lé ká sọ àjọ nìkan. Sometimes some people need help, you need to help. But I do. But the thing is, màá ti mọ̀ pé èèyàn tí mò ń bá sọ̀rọ̀ ni èèyàn tó wà tó decent ni. Some people are not decent, are not disciplined on money. Financially, wọn ò tí break gene discipline yẹn. So I'm not gonna toy with that kind of money. Tí máa fẹ́ fún ẹni yẹn lówó, màá fún lówó tí mo mọ̀ pé tí ò bá fún mi ní kú. A máa help ara wa, ó yẹ ká máa ran ara wa lọ́wọ́ is a good thing, but àwọn èèyàn ti fi èèyàn burúkú ti
Wọ́n ti abuse ẹ̀.
So God will help us. We just want to say on this àjọ stress, if you still want us to talk about it more, you can give us a call, you can talk to us.
You know the number to call is 469-512-5168 and
832-430-9469. The essence of this gist tá a fẹ́ máa ṣe ni pé sometimes we're going to discipline ourselves on nǹkan táwọn èèyàn ń ṣe tí ò dáa, ká máa represent ara well where we find ourselves anywhere abroad àti fi lé sí àwọn ìwà tí a gbọ́dọ̀ kọ́ wọn gbọ́dọ̀ bá lọ́wọ́ wa, wọn gbọ́dọ̀ gbọ́ kí káwọn èèyàn máa bá yín jà ní, káwọn ọmọ yín máa gbọ́ pé wọ́n ń drag yín pé ẹ jalè, ẹ gbowó àjọ alájọ, àbí ẹ gba owó lọ́wọ́ ẹ san, àbẹ́ rajà ẹ sanwó. It's not good.
But Dragging kọ́ ń ba lọ́wọ́ èèyàn gan tó ètò ni pé our children are looking up to us, and whether we like it or not, they are picking some habits from us. So, and they said a good leader leads by example. If you don't present yourself well, you're not upright, you're not disciplined, you're not laying a good example. What are the things you are thinking that your kids are? They are watching you. You are their mirror. They are looking at you. They are picking consciously and unconsciously. They are picking some habits from you.
I think
And if you sit back, you think, "Ah, kí lọmọ mi ń rò? What are they thinking about me?" My kids know that tí mi ì bá lọ ṣiṣẹ́, ilé ni mo máa wà. Mo máa ń bá wọn jà ní báwo ló ṣe máa jáde tó ní mú kọ́kọ́rọ́ dání.
Because they know that mommy will always be at home, and they also know that there is no way I'm going tí mi ní dágbére. So those are little little things that you don't know pé níbo ló fẹ́ wá mi sí. In fact, my friends will say, "Mo mọ bí tẹ́ wa ṣebí you were saying ọjọ́ Saturday, kí lẹ sọ pé ṣebí mo wà bí lọ́jọ́ Friday," because my people knows me pé ah, mi ò ta fèlèfèlè ká. So let people know at least pé ah, èèyàn báyìí o, èèyàn dáadáa ni o. Even kò jẹ́ kò o èèyàn lè jẹ́yàn dáadáa tán, but there are some things wey pé let tọ́lọ́run bá tó bá ní pé kẹta ní kọ́lọ́run rí ẹ̀, ká Ọlọ́run rí wa, ká jẹ́ káwọn èèyàn náà rí wa pé tó bá bẹ́ẹ̀ ni yín dájọ́ o, kò ní gbowó ẹ̀ lọ. That thing goes a long way.
Integrity ló ń jẹ́ bẹ́ẹ̀. On that note on àjọ, ẹ jẹ́ ká ní empathy, ká má wà self-centered, ká dẹ̀ wà discipline. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lónìí. Ẹ̀yin tẹ́ bá fi pé ọ̀rọ̀ àjọyọ̀ ó sì gbé nínú tí ẹ̀ láìkí àwọn tó gba owó yín tó ti sọ, ẹ pè mí. You can call me privately, we talk about it. God will help us in Jesus' name. So ẹ jọ̀ọ́, as ẹni tí ò tí mọ̀, àwọn tó ṣe ń join wa, this is Trending Gist.
Trending Gist by Bodot and Ajoke.
Gist Bodot Oríkì. So kí tún ni topic tẹ̀sán?
Ah, topic méjì la mú wálé ni o.
Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ náà?
So on the streets of Instagram and TikTok, it's been going on for a while now. Pé àwọn èèyàn kàn máa lọ, bóyá vendor nìyẹn lọ ṣiṣẹ́, ẹ ti bóyá oúnjẹ lẹ lọ tà, ẹ ti ṣó, àwọn èèyàn ti jẹun tó ń ṣe gbogbo ẹ̀, kọ́kọ́rọ́ mọ́tò yín dẹ̀ wà lọ́wọ́ yín, ẹ dẹ̀ ń ṣakọ lọ sídìí mọ́tò yín báyìí, ẹ dẹ̀ dé di mọ́tò yín lẹ bá bẹ̀rẹ̀ sí ní wọn 6 feet, lẹ́ ń wọ̀n lọ, lẹ́ ń wọ̀n padà, because mọ́tò yín ti disappear.
Don't tell me.
By the time tí wọ́n bá máa rí mọ́tò yẹn báyìí, Olúwa o, wọ́n á ti change àlámọ̀rí mọ́tò yẹn láti Mercedes sí this, because wọ́n á ti dismantle.
Mi ò get ẹ̀. Ṣé wọ́n jí láti wà ní àbí wọ́n jí láti gé wẹ́wẹ́?
Wọ́n jí láti ṣe so many things, wọ́n jí láti pa ìwà ẹ̀dà.
Ṣé within ni àwa ara wa? Is it within us or other countries?
Àti ẹ̀ mọ̀, nítorí wọ́n ní pé according to, it's trending gist we're talking about. It's that I made up. It's something that I heard. Pé most of them, wọ́n máa yọ gbogbo part yẹn, wọ́n wá send ẹ̀ sí African country.
Ṣé I want to get it straight. Ṣé àwa là ń ṣe àbáwọn ẹlòmíì? Ṣé àwa ara wa?
Ó dáa.
Gist tẹ gbọ́ yẹn, níbo ló ti ṣẹlẹ̀?
Ó ti ṣe, at least wọ́n ti dárúkọ.
Ṣé l'Amẹ́ríkà yìí náà?
Amẹ́ríkà tàwa yìí.
Níṣẹ́ tá à ń ṣe yìí.
Amẹ́ríkà tàwa yìí.
Èèyàn máa gbé mọ́tò.
Amẹ́ríkà tàwa yìí.
Ah, ẹ jọ̀ọ́.
Amẹ́ríkà tàwa yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Amẹ́ríkà, ah, kí ni ìṣòro yìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Amẹ́ríkà tàwa yìí.
Ẹ jọ̀ọ́.
Amẹ́ríkà tàwa yìí ló ti ń ṣẹlẹ̀.
Ah, no, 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 no. Àní kẹ́ ẹ yé ṣe bẹ́ẹ̀. Ẹ stop láti ṣe bẹ́ẹ̀. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ìwà tí ò dáa, tí ò ní present, tí ò ní ìwà tí ò ní fún wa ní glory, tí ò ní gbé wa as good ambassador of where we are coming from. Ẹ ṣáà ti mọ̀ pé wọ́n ti fún wa lórúkọ tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ máa gbọ́ yẹn lọ́wọ́ wa. Èmi ò rò bá ṣe bẹ́ẹ̀ ní Dallas o. Ṣé a ti rí èèyàn tó jí mọ́tò tó jẹ́ Nàìjà tó Nàìjà ń jí mọ́tò?
A lè sọ pé wọn ò ṣe bẹ́ẹ̀ Dallas nítorí pé Nǹkan tí mo fẹ́ sọ gangan tí ìjẹ́ sọ délé ni pé nítorí pé ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn tí nǹkan bá ṣe ló máa ló máa tẹ kámẹ́rà, ló máa ṣe recording.
Àgbọ̀ o. Ló máa gbọ́rọ̀ síta. Ọ̀rọ̀ sọ.
I remember that my friend once went to a filling station to buy gas into her car. She went in 7-Eleven to pay money and she came out, she couldn't find her car.
No, no, no. Pé wọ́n jí mọ́tò.
That one yàtọ̀.
Mo gbọ́.
Àní pé
I'm talking of gist tá a gbọ́ ni pé àwọn dealer ló ń gba mọ́tò, wọ́n á tà, wọ́n á tún gbà, wọ́n á tún wá send sí Nàìjíríà. That means it's within Nigerian community. Eléyìí ò ṣe normal theft. Tó bá jẹ́ normal theft ni, I know ó rampant everywhere. But we're talking about our own community, pé Naija to Naija.
Ó wà pathetic.
Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀.
And the thing is, you won't know who is doing it.
Ẹ Then stop giving too much to people.
Stop letting people know too much about you. God will help us. That's another topic.
Another topic.
For another day.
Don't let us go into that.
Can't go That's another topic for another
Ah, no. Because that topic is kind of deep.
Yes, another topic for another day.
Oh, deep. Oh, deep.
On Trending Gist by Bodot and Ajoke Alaoriki.
Oh, deep.
We still do you be. Ẹ bá wa gbọ́ voice oríṣiríṣi.
Oh, deep. Ìyẹn deep.
That was another topic for another day.
Ìyẹn deep.
And like we said, ẹ bá ti ní topic tẹ̀fẹ́ ká máa sọ. Àwa gist táwa bá gbọ́ làwa máa sọ fún yín o, but àwọn gist tó máa tá a máa gbẹnu sí mic o, tá a bá gbọ́ ni.
Ẹ má jẹ́ ká ní ká gbẹnu sí báyìí.
But the truth is that whoever, I just want to advise everybody, wherever you find yourself, just be your brother's keeper. Káyé ṣe ìwà ìbàjẹ́. That's the top. That's just my advice. Whoever, because the Bible says we should love one another. Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa.
Like
Ká dẹ̀ máa ṣe rere fún wa.
Jésù ṣe fẹ́ràn ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀, so ẹ jẹ́ ká mọ̀ ká níbẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan yìí náà, ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run kò ní robi sí ọmọlàkejì, especially in this country. Bá ṣe ń ṣiṣẹ́. Mi ò mọ iye tó ń sọ fún nursing o. I know how much I'm paying now. Ó mọ iye tí gas jẹ́. Is a lot. Owó yẹn ò tiẹ̀ ká bills wa mọ́. Oore ọ̀fẹ́ la tún gbà báyìí.
Bonus. Good bonus.
Àti ṣe 101.
You know when
When Nigeria, sorry, is my sister. Ní Nàìjíríà wọ́n sọ pé 101.
Àbá ti ṣe 001.
Because
You now hide it under the fact that Mo wà níṣẹ́ tó yìí kí ni.
mo wà níṣẹ́. Àbí mo fẹ́ mo fẹ́ slim.
Under Hide it under
Mo fẹ́ slim fit.
Fit Fit fat.
Fitness. Pé mo fẹ́ so Ọlọ́run má febi pa.
But one thing that I know that people know, if you don't know that about me, know that now. Kọ́run máa ya bọ̀ máa jẹun.
Kò sẹ́ni tí ò kì í jẹun.
Kí ọ̀run máa yẹ, and I eat good food.
Èèyàn á jẹun.
See, à ń ṣiṣẹ́ gan nílùú yìí. That's what I tell people. I remember part of the reason that I don't really.
Ẹ má lọ síbẹ̀ yẹn topic for
No, à ń tún sọ̀rọ̀ nípa tabakàjọ tán ká jẹun.
Ẹ
Àwọn èèyàn púpọ̀ wà tó máa ṣàjọ dáadáa tí wọ́n ń jẹun gidi.
Tẹ́lá ti kájọ kò kọ́ bódọ̀t.
Ẹ fowó yín jẹun gidi. No.
Tó bá
Ẹ ra góòlù, ẹ ra góòlù lọ́dọ̀ dòdò, ẹ ra góòlù lọ́wọ́ Ẹ ra góòlù lọ́wọ́ pàdí mi.
Bódọ̀t, èmi náà ta gold. Ẹ èèyàn jẹun is your personal choice.
Ah.
Ẹ fẹ́ wọṣọ is your personal choice. Ẹ bá sanwó school ọ̀hún tẹ́ bá ti gbàjọ.
Hold up, ẹ jẹ́ sọ kọ́kọ́.
Èmi fọwọ́ pàjọ táwa máa ń gbà táwa máa fi ṣe rere ni.
Hold up, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Yeah, because it's trending gist, I want to talk about one thing.
What?
Because it's trending gist, people are making money, people are collecting àjọ, and they will use that their àjọ to do whatever that fits them. And they will not be complaining about people that are eating that oh, show off. It's not that it's showing off, and it's not that you too cannot buy that thing.
I don't understand.
You chose what you want to use your money for.
Ṣé pé àwọn kan tó ń sọ̀rọ̀ pé èèyàn jẹun?
Yes na, wọ́n ní pé kí kò ní rònú oúnjẹ nìkan ló ẹ jẹ́ sọ ẹ you know me, if you have my number and you want to live like someone that does not have ìrònú, just that my page is a vibe on its own.
Ìrònú. Food is good.
Food is good.
You have to eat healthy.
And people don't know that food is therapeutic.
You have to eat healthy.
People don't know that.
Adé láti But ká má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá.
Kò sí anybody lè decide láti lo 20 hands láti fi jẹun. Let me tell you, what's your definition of ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá? Because what you think that is ọwọ́ mẹ́wàá might be wọ́n gbọ́dọ̀ ọwọ́ lọ́wọ́ lọ́dọ̀ ẹlòmíì.
Ọwọ́ márùn-ún. Mo ti sọ látẹ̀kọ́. We are going back to what I just said.
I remember
Má ṣe no do pass yourself. Whatever you can afford. I've said it before.
Níbi oúnjẹ.
I've said it before. Whatever you cannot afford at this time, you can definitely afford it another time.
So if you see someone that can afford it, someone that can live it, someone that can eat it, someone that love food, someone that love food.
Ẹni tó bá lè afford Ah.
So, some people are the right pleasure in eating.
It's good.
So if you see someone,
As long as
don't project your stinginess into the life of those people.
One thing I know about myself, no, one thing I know about myself is I love to mind my business.
When you see, help them, applaud them.
So on that one, I don't even care.
Because this one hits home.
It's it home, ba?
Yeah.
Whoever is doing that, ẹ stop ṣe bẹ́ẹ̀.
Don't stop ṣe bẹ́ẹ̀.
Ká kù ṣe nǹkan tó bá fẹ́ fi owó ẹ̀.
I get messages like, "Ah, mama post oúnjẹ, oúnjẹ, o ti máa jẹun." And I'm like, "Yo, can you mute yourself on my page like right now?"
Yeah, it's still part of your You know some people, iṣẹ́ táwọn yẹn gbà. Ó mọ̀ pé iṣẹ́ táwọn kan gbà ni pé they don't mind their, that's the fact.
But if you want to follow my policy, wọ́n ti gé tì mí lọ.
Wọ́n ti ga sí Bọ́lá lẹ́sìn.
I do what gives me joy. I will not come and meet you to put my pressure on you. So you're not gonna say any nonsense about me. But káwọn èèyàn máa learn láti mind business wọn. Èmi o, I mind my business. We do àjọ and it's good. On this topic of àjọ, we have said it. A lè sọ̀rọ̀ àwọn tó ń jí mọ́tò. Ẹ jọ̀ọ́. This weekend is a long weekend for me. Ẹ jáde lọ, ẹ ṣe fàájì.
Oh my God.
Bàbá yìí tẹ̀ ń ṣiṣẹ́ ní Monday o, ẹ pẹ̀lẹ́ o, àwa off tiwa. Àwa
Mi tiẹ̀ tí mo condition tí mo wà Monday, but I'm sure.
Ah, on this one, I want to shout out to some people. Today, I have my two sisters in Dallas here. Today is their 50th birthday.
Okay, before that, let me quickly do this.
Okay.
Before the shout out for birthday.
Okay.
On the 5th of June, ní Dallas, Texas, táwa ní Labash Event Center.
June.
Ojúde Ọba, mo ti sọ fún gbogbo àwọn èèyàn pé kó lọ ránṣọ. Is a royal, ẹ mọ bó ṣe máa ń ṣe Ojúde Ọba ní Nàìjíríà, tó everybody máa múra, tó máa wọ aṣọ òkè, tó máa wọ, tó máa. So Ojúde Ọba, Alhaja Tawakalitu Fowóṣeré, she's also a promoter of culture and she's bringing to us so many artists, both the one in-house and people like Bodo too are coming. A lot of people are coming.
Special guest la wà.
And the good thing Ẹ̀hẹ́n, wọ́n fowó, ẹ ti rí.
Wọ́n fowó pè wá ní. Àwọn jáde gan ni.
So
Ọmọ ìyàwó Ìjẹ̀bú ni mi gbé
ọmọ, oh, ìyàwó Ìjẹ̀bú, that's true.
Yeah, Ìjẹ̀bú ló fẹ́ mi.
She's also ìyàwó Ìjẹ̀bú too.
Ìjẹ̀bú ló wà. Ọmọ Ìjẹ̀bú kọ́kọ́rẹ́.
Even though she's
Ebiripo.
Ebiripo, everything, the potluck, everything ló ń bọ̀ níbẹ̀. Next year is going to be on the field, but this year, feel free to come in. It's free, but if you want a VIP table, that's when you pay.
Yeah, it's a free entry. It's a free
But for entrance, it's free. Save the date, and the program is going to start on time because they have a lot of things to do. So please come early. So because if you come early, you will be able to kickstart on time. So now we want to give shout out to.
Yeah, on that note, you just said about Ojúde Ọba. Ẹ yẹ kí n kí àwọn tó fẹ́ ṣe iléyá ní next week torí iléyá before Ojúde Ọba. And on this note, I will celebrate you first. Alhaja Zubrat. Alhaja Zubrat. Ẹ kú palẹ̀mọ́ iléyá o, á bá wa láyé, á bá wa dáadáa. Mo fẹ́ shout out to àwọn Muslim brethren wa. Alhaja Tawakalitu Náà, they are Muslim.
Fowóṣeré. Alhaji Bashir.
Barika de Sallah In advance. Labash náà.
Ọláríwájú, òun náà ni Bashir Ọláríwájú.
Àwọn náà ni Labash. A fẹ́ kí happy
Barika de Sallah.
in advance.
Alhaja Mazida.
Aha, Alhaja Alhaja Kẹ́mi Òdùmọ̀sù.
Midas Kitchen. Alhaja Kẹ́mi.
Aya wọn níjẹ̀bú, ìyàwó tèmi nìkan ṣoṣo, mo fẹ́ kí ẹ kú palẹ̀mọ́ iléyá. Mo fẹ́ kí Alhaja Adéọlá, ìyá kò fó pàdí mi tó ṣọ̀.
Ó Alhaja Adéọlá, ọmọ Ìjẹ̀bú, ó dàgbà ọmọ Èkó làwọn àbọ̀ ọmọ Ìjẹ̀bú làwọn.
Gbogbo ẹ̀yin tí Alhaja Kẹ́mi Salam.
Alhaja Kẹ́mi Sima Apparel.
Ìyàwó Labash, mo dúpẹ́. Ah, Sima Apparel. So gbogbo ẹ̀yin Mùsùlùmí.
Alhaja
Àwọn Alhaja Mùsùlùmí mo tún mọ̀.
Kí lorúkọ
Alhaja mo ti pè é, mo dúpẹ́.
Mo dúpẹ́.
Gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ̀ ń ṣe lẹ́yìn. Àmọ́ mo ní ká Alhaja Káfí.
Alhaja Káfí Èkó.
Mo ní ká
Ìyẹn ti fún wa ní date, à ń lọ party ní Lafront.
Ẹran A fẹ́ jẹ chicken.
No, ẹran
Ẹ pa ẹran ọdún, ó ti pẹ́ ká ti jẹ ẹran ọdún. Mo ní ká
Ah, a máa kí princess náà, Princess Dosunmu, Alhaja Abíọ́lá Dosunmu.
Abíọ́lá Dosunmu. Ah, Ẹ jọ̀ọ́, ẹ pè mí. Ẹran
Ọmọ ọdún fún Adé Òròlú, ọmọ Kìgílà Gbárò, ọmọ ládé ládé ládé, àwọn tó fẹ́ ṣe birthday, kí ni ibo làwọn ti wá?
So gbogbo yín o, ẹran ọdún a fẹ́ jẹ.
Ẹran ọdún yẹn ló ṣáà important.
Ó wà important. Mi ò fẹ́ chicken. Mi ò lè fẹ́ ẹran tó fẹ́.
Noted, èmi ò tí ì wọlé yá.
Ah, ok, tẹ́ bá ti wọlé yá.
Èmi ò tí ì wọlé yá tèmi.
I want to greet
Ẹ̀yin tẹ́ ti wọlé yá.
A fẹ́ fi opportunity pè yín pé a fẹ́ kí yín pé ẹ̀mí aṣọ̀pọ̀.
Alhaja and Alhaja Usman.
A tún máa ṣe.
Rukayat and Abdullahi Usman.
Ah, Bàbá àbá.
Akú ọdún.
Alhaji àkí gbogbo yín.
Alhaji Abdulrahman.
Ah, àwọn ti pè pàdé wa Mrs. Kò gbèrègbè.
Ah, Alhaji ní Latifatu, Alhaja Latifatu Ọládùnní. She's in Saudi right now. Ọlọ́run á ṣe Àràfà yín, á ṣe nírọ̀rùn fún yín o, ẹ̀rí ṣe
Lágbára Ọlọ́run, ẹ̀mí wa.
Máa ṣọ̀pọ̀ ọdún láyé.
Gbogbo iṣẹ́ yẹn ẹ ṣe.
A ti ṣe tọdún, a tún máa ṣe ti next year, a máa péjú ṣe.
Àti ẹ̀ mọ̀ bóyá Christian ní celeb song tiẹ̀.
Celeb Alájà.
Alájà Abíọ́lá.
Khadija Adéọlá ó lẹ́jẹ̀ mùsùlùmí ọdún.
Then Kábíyèsí wa o, ọba Akilẹ̀.
Ah, àwọn tó ní ojúde ọba nìyẹn. Kábíyèsí o, akínyìn o, kábíyèsí o.
Ọba kí ọ.
Àwọn màmá ọkọ wa nìyẹn, àwọn màmá ọkọ wa níjẹ̀, kábíyèsí, àkínyìn o.
Ọba kí ọ.
So on this note, want to àwọn mo fẹ́ kí, so mo fẹ́ fi àsìkò yìí, èyí tí a bá wò wá bíbà yìí o, ẹ bá mi send greetings wa on this topic, on our gist, on lórí table wa báyìí.
Àwọn wo là tún Ẹ wọ́n tẹ lọ́ní bẹ́ẹ̀ nǹkan láwọn Trending gist.
Orúkọ yín jáde lẹ́yìn, 50 years ni wọ́n pé.
Kí ló kọ?
Pásítọ̀ Rónkẹ́ Ayélabọ́lá.
Olórúkọ mi.
Wọ́n pé 50 years. Wọ́n ti do shout wọ́n ti do shout out to her, long life and prosperity.
Ọmọ ìlú wo? Ṣé dára sí náà mọ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n pé 50. Then Mrs. Ọmọrìnsọ́lá Ọ̀ṣílàjà, àwọn Ìjẹ̀bú náà nìyẹn, a fẹ́ kí àwọn náà pé 50.
Ok, Ìjẹ̀bú làwọn méjèèjì.
Mo fẹ́ dúpẹ́ pé long life and prosperity. Ẹ ti ṣe 50, ẹ ṣe 60.
Àmín.
Gbogbo wa a máa dàgbà. Ẹ ṣe 70, ẹ ṣe 80.
Àmín.
We shall akérè oko délé.
Àmín.
We will reap the fruit of our labour.
Àmín.
We want to thank God for this edition. We want to appreciate God.
Wrap up.
Yeah, for what God has done, because weekend yìí fàájì wà fún mi.
Oh, that's true.
Fàájì wà.
Èyí ẹ má
One bus stop to the other, mo ní weekend, memorial weekend.
So Ẹ tí kí àwọn ní graduation. So
Ah, lóòótọ́ tiẹ̀ ní o, ọ̀pọ̀ báyìí.
In this month of May, we've got so many ọmọ tí wọ́n ń ṣe graduation.
May, June, Ó pọ̀, gbogbo wa.
I'm personally saying thank you to you people. Thank you guys for all your efforts, for the time, for the studying, from jumping from one class to the other. Starting from ọmọ tó wà láti kindergarten ni mo ti bẹ̀rẹ̀, gbogbo ẹ̀yin graduates.
Shout out to you guys for making us proud.
Because the fact that your mom had to wake you up and take you to school, this and congratulations mothers, congratulations to fathers that do school runs, all of us and the graduates. I'm personally saying congratulations to you.
Thank you.
Lágbára Ọlọ́run, lẹ́yìn tẹ graduate, ìròyìn aburú kankan ò ní sí.
Àmín.
Ẹ ní kú mọ́ wa lójú, á jẹun ọmọ tó bá dìgbà tí a fẹ́ jẹun yín lágbára Ọlọ́run, wọn ò ní dìde ìṣẹ́jú 5 fún kankan nù wa. Ọwọ́ tó ṣẹ́gun sí òun ló máa jẹ ọbẹ̀. Gbogbo òbí abiyamọ, ẹ máa jèrè àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin ọmọ náà, ẹ fi nǹkan ẹ fi ṣe rere. Congratulations and well done. Kudos to you guys.
Ẹ ṣé gan ni. Thank you guys. We say congratulations.
À ń lọ jẹ gbogbo oríṣiríṣi, gbogbo ẹ̀yin tẹ́ invite wa, à ń bọ̀ lé wa jẹ graduation.
Thank you. On this note, we have to call it a day.
And unfortunately, it's a wrap.
And subscribe to our YouTube page. Yes.
So you can watch this on
Click it on our YouTube. Ẹ tá bá ti post ẹ̀, a máa send the link sí yín. Support us by liking, by subscribing, by commenting. Nǹkan tí a bá ti fẹ́ ká topic tí a bá fẹ́ ká sọ next time. Ẹ̀sọ̀ tí a bá lè tún ní gist fún wa ká tó ṣe shooting wa, ẹ jẹ́ ká gbọ́.
Next week we have guest is coming next week. So we'll be doing, if possible, we'll be doing a week with guests, a week without guests.
Our topic.
So, and if there's a guest coming
If you are available and you want us to interview, you want to be our guest, and if you want to sponsor us, so that our guest wa bá ti wá, ká máa gbé nǹkan fún wọn, we are ready for you.
want to be our guest.
On this note, on this
On Trending Gist by Bodot and Ajoke Alawiki.
Thank you so much. Have a beautiful memorial weekend. Efiku, a clock. Thank you. Bye.
And that's on Period.
Period. And period.
Thank you so much, everyone, for joining us, for the love.
Bye. Bye. Thank you